MSP on the mix, baby.
Kọ́lá baby, Kọ́lá baby, akíkún mi bọ̀bọ̀, akíkún mi bọ̀bọ̀ o. Mẹ́ra hàrí ya kàṣírà. Àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Mo ní àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí o, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí o, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí. Ká má ṣe bá wọn jẹ́, ká má ṣe bá wọn jẹ́. Ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí o, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí o, ìyá ìmọ̀rí.
Ẹ̀dẹ́ ìmọ̀lárò pin, ẹ̀dẹ́ ìmọ̀lárò pin, bí ajá lè ní mọ̀lẹ́dẹ́ nílé lọ́la, wọ́n mọ̀ rò mí pin.
Sẹ́rù rẹ náà wá sọ, sẹ́rù rẹ ni. Ọlọ́run máa jẹ. Tí màá wá fẹ́ yàn, ìwà fẹ́ rù rẹ, kì í ṣerú rẹ, ọ̀ tiẹ̀ sínú sẹ́ẹ̀tì mi rárá.
Mi ìdá lọ́mọkùnrin lọ wí o.
O sínú sẹ́ẹ̀tì mi.
Torí wíkẹ́ ìṣòwò lọ́wọ́ mi àbí?
Lúkú gan tó tó sí mi tó sọ pé ní bàbá rẹ̀ ní kínní. Wọ́n máa ń fi sakọ ni, ká máa sọ pé rù rẹ. Wọ́n tó ń lo grand grand.
Èmi ṣé èmi jẹ́ gẹ́gẹ́ bí lúkú, ọmọ amúmiwé lúkú, ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí lúkú mọ́nù? Mọ́ wọrí.
Mo ní pọ̀ jù ọ lọ, mo ní gbogbo rẹ̀ jù ọ lọ, èmi ní kúkú tí mò ń so oúnjẹ. Sálárì tí mò ń gbà ọ̀ gbarú rẹ̀. Ọwá.
Màdàmú ti dé, ṣé kìí ṣe náà ṣé kìí ṣe màdàmú ti dé? Mi ì bọ́ sọ̀rọ̀ kọ̀ọ̀kan o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mọ̀, ẹ kú àtàárọ̀.
Ẹ káàbọ̀ o.
Baby, how are you? How schools? Ẹ lẹ̀ mọ̀.
Fine girl, ọkún. Ẹ káàbọ̀ mọ̀. Ọkún. Ẹ káàtàárọ̀.
How schools? Bó o ní ṣe bá gbé báàgì rẹ náà? Fine girl. Baby, see you look fresh láti school. Or fine lónìí.
Má máa sọ òyìnbó burúkú sọmọ.
You look fresh.
Ìdìbò ìbò rárá, olódò.
Anyways, ọkọ mi ńkọ́?
Ah, màdàmú, àwọn tí dé, ọ̀gá ẹ̀ tí dé.
Okay.
Wọ́n ti dé, ẹkún. Ẹ káàbọ̀.
Kí lẹ wá ń ṣe?
Mo wí kún gé ìràn fúláwà ẹ̀ kí so lójú ẹyán ni. Kí gbogbo rẹ̀, mo ti ń gé kí sharp dáadáa.
Ẹ gé nǹkan tẹ fẹ́ gé ẹjọ́ lè ràn. Ẹ ṣe kí akẹ́wọ́ ẹ̀tẹ̀ kí gbogbo bíbá ẹ̀ clean.
Níṣe níṣe níṣe, ẹkún, ẹ káàbọ̀. Ọmọléwé ọ̀káàbọ̀, ọ̀kàtàárọ̀, ọkún.
Yeah, so.
Ó depend lórí bí wọ́n bá ṣe fẹ́.
Ẹ sure.
Of course. Ó ṣáà ní ká jọ rìn pẹ̀lú.
Mind. Ah, ah. Èwo ló mú wọn tó dúró bí ọlọ́pàá? Kí ló ṣe é?
Ẹ káàbọ̀ mọ́, mo fẹ́ rí yín ni. Mo ní wọ́n rí sìn àti conversation mo fẹ́ ṣe pẹ̀lú yín.
Sídi, wo bó ṣe rí, ìwọ tó yẹ pé ẹnu ẹ ṣù, wàá tún máa ṣunu pọ̀. Ah, bó ṣe ṣẹ́nu yóò dáa, ó dẹ̀ túnú ká.
Àbí?
Ọ̀dà. Ó ní àwọn investigations kọ̀ọ̀kan tí mo fẹ́ ṣe pẹ̀lú.
O ní láti sọ òyìnbó. Ó ti yẹ because kò kí ń ṣe nǹkan tó mọ jẹ, má yẹ kí èèyàn yọ. Báwa sọ Yorùbá, àbí wọ́n ṣáà bí òyìnbó mọ́ ẹ.
Ah!
Ó máa ń ké, kí ló ṣẹlẹ̀?
Ah! Ṣètú.
Kí nìyẹn?
Tún kí ni?
Ṣètú. Ah!
Má tún nǹkan tí ò bá dá sínú ilé mi o. Kí ló fẹ́ tú?
Ẹ wọ ọ̀rọ̀ yìí ká mọ̀mọ́. Wọ́n pè mí láti ilé wa. Wọ́n ní ọ̀rẹ́ ń le kókókókókó bí ojú ẹja.
Ah, ó le koko, ó le koko, à ń jáde òde ń sọ ó le koko. Nǹkan tó bá fẹ́ sọ ni kó sọ jàre, àbí kí ni gbogbo orí burúkú yìí? Kí ló le koko tó tó yẹ?
Wọ́n ní kí n wá lé wa.
Mo ò tí ì rí nǹkan kan tó jẹ́ problem nínú gbogbo nǹkan tó ń sọ. Tí wọ́n bá pè é pé ọ̀rọ̀ kan ká màmá nílùú, then you go.
Yeah. It's not even go. Ṣé àwọn tó pè lórí fóònù ọ̀rọ̀ tó ká mọ̀mọ́ ẹ̀wọ̀n lè sọ lórí fóònù ni?
A kò lè yé yín.
Àmọ́ tó bá fẹ́ lọlé náà máa lọ, àbí kí lẹ ní mo wí?
Àbí wàá lè dé padà lọ́la àbálẹ́.
Ha! Kì í ṣe irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah! Ṣe tú kí n tú jáde.
Hello, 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 please. Rántí dáadáa pé good news làwọn máa ń like nínú ilé yìí. I like bad vibe, okay?
Yeah.
Tó bá ní nǹkan tó fẹ́ tú tó dẹ̀ mọ̀ pé nǹkan yẹn kan, má tú sílẹ̀ jọ, bóyá kó lọ tú síbi tó bá ń lọ.
Ẹ̀hìn, kì í sọjọ́ kan. Ń lọ tí ó pẹ́. Ń lò tó oṣù 2. Tí kúkú tó tí tú jáde ń lò tó oṣù 4.
Oṣù 4.
Ọ̀rọ̀ ń ká mọ́ wọn.
Are you serious?
Tí fi yanjú rẹ̀ tán yóò tó oṣù 4 sí 5 gan.
Ó lọlé opó ni.
Oṣù 4, ó pògùn òdu oṣù 4, àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ó sọ yẹn fún wa tẹ́lẹ̀ náà, báwo ló yẹ máa dédé jí láàárọ̀ tí wàá kọ́ dédé rí wa tí wàá sọ máa gbọ́ fẹ́ lọ for 4 months?
Láàárọ̀.
How?
Sà, iná ni mo ń sọ. Ṣe rí i? Ah, àbí kí n kúkú tún fẹ́yìn kí n sọ jáde.
Baby, I'm getting pissed.
Baby, bá mi nínú mọ́tò. Ó dà nǹkan mọ́ ìtì forí balẹ̀.
Tó máa fi wálẹ̀ kí n máa yanjú ẹ̀ báyìí.
Kí ló expect kí n ṣe? Kí ló
Ó yá, o mọ̀ pé mi ò ní sùúrù. O mọ̀ pé Ọlọ́run ò jogún sùúrù púpọ̀ fẹ́mi. Sọ̀rọ̀ kíákíá kíákíá, kí ló lọ ṣe?
Mọ̀dàmú náà ni mò ń sọ. Wọ́n pè mí láti ìlú wa, wọ́n ní kí n wá ìṣòlò tó sún 4 sí 5.
Wọ́n ń di àwọn ará ilé yín ni. O kàn déédéé jí láàárọ̀ ló ń lọ oṣù 4, ó ń lọ ilé opó ni. Ah, ilé opó gan kòkò tóṣù 4. Kí ló dé tó ń lọ bẹ́ẹ̀ yẹn? Wà kàn déédéé lọ, mi ò plan, mi ò ní plan B, kò sọ́mọ kankan pẹ̀lú mi, kò sọ́mọ ọ̀dọ̀ kankan, kò sẹ́ni tó fẹ́ gbaṣẹ́. Wà kàn déédéé jí láàárọ̀ ló ń lọ fóṣù 4. Orúkọ àwọn lélẹ̀.
Ẹ mọ̀ kó fẹ́ mọ̀ manage.
Kí manage, ó yá wèrè ní kémi manage fóṣù 4. Ṣó sọ fún mi tẹ́lẹ̀ ni? No one is indispensable, right? But tó bá yẹ pé o ti sọ fún mi tẹ́lẹ̀, màá ti ní plan B. Abọ́lú kí lélẹ̀, kí ló ká mọ̀mọ́ lẹ́yìn tó ń sunkún, ó ká mọ̀mọ́, ó ká mọ̀mọ́, ibi fẹ́ pa yín kú lẹ́yìn ni.
Àmọ́ sójà sínú fìlẹ̀ manage wá ẹ má
Ká má ṣe bá wọn jẹ́ ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀dí yo, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀dí yo, ìyá ìmọ̀dí, ìyá ìmọ̀dí yo, ká má ṣe bá wọn jẹ́, ká má ṣe bá wọn jẹ́. Broda dúró ná, what are you doing? Auntie dúró ná, what are you doing? Àbí you forget say there's gonna be a day of reckoning? MSP jẹ́ fi bó sílẹ̀ kí n bọ́ sínú story o. Kò ṣẹ̀yìn èkánná àti ránmú gángan. Èyí àbáṣe la máa rọ ìròyìn lájà kan. Ẹ wá ká fìdílé kẹ́ máa bá mi ká lọ. Àìdéjò mọ̀ fìlà káṣáyé eré. Àìdéjò mọ̀ fìlà.
Hello, who is speaking, please? Eh? Ọmọ mi, ọmọ, kí ló ṣe? Ẹ jọ̀ọ́, kí ló ṣe? Kí ló ṣe? Níbo ló wà? Hospital. Ha. Ẹ wo. Okay, mo ti gbọ́. Mo máa débẹ̀ láìpẹ́ yìí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, thank you. Ẹ Ọlọ́run ṣàánú mi o, ẹ bá mi cut, ẹ bá mi cut. Ẹ̀yin ọmọ tí kankan ò ṣe tí mo fi sílẹ̀ ńlé láàárọ̀ yìí. Jẹ́ pé bàbá ẹ̀. Gbé call. Hello dear. Ah, doctor, ẹ ṣé, mo dúpẹ́ o. Báwo wà lára ẹ̀ ń sìn?
Madam, ẹ má kóra yín lọ́kàn sókè. It's okay. Ó ti ń get better.
Ah, doctor, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ wọ́n pọ̀ lọ́wọ́ mi, ẹ ṣàánú mi.
Ẹ wo, wọ́n pọ̀ wọ́n pọ̀, Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún wọn. But food poisoning náà ni ṣe ti get, but nǹkan tó important ni pé ó ti ń get better.
Food poisoning?
Yes.
Doctor, oúnjẹ tá sè tí gbogbo wa jẹ nílò òun náà gbé lọ sí school. Báwo ló ṣe wá ṣàgbákò food poisoning?
Madam, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ ọ̀rọ̀ ọmọ kékeré náà. Ó lè jẹ́ pé ó gba nǹkan jẹ lọ́wọ́ àwọn colleague ẹ̀ tàbí ó fọwọ́ sẹ́nu àbí nǹkan. The most important thing ni pé we are on top of the situation. Don't worry.
Ẹ ṣé gan, doctor, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo lè wá yọjú sí báyìí?
Of course, ẹ máa bọ̀, ẹ kàn fún mi ní a couple of minutes.
Ah, sí wàhálà, ẹ ṣé doctor, mo dúpẹ́. Ah, àǹtí, ẹ jọ̀ọ́, doctor ńkọ́?
Ìyàwó ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ah, ọmọ ẹni, wọ́n ní ó jẹ food poisoning. Wọ́n dẹ̀ ní oúnjẹ kan náà ni gbogbo wa jẹ, bó wọ́n ṣáà ti fi mí lọ́kàn balẹ̀ o. Dókítà yẹn tiẹ̀ try, wọ́n ní pé gbogbo nǹkan tó yẹ kán ṣe lọ́n ti ṣe o. Kí nǹkan lọ wo ni wọ́n ní kí n dúró.
But food poisoning? How come?
Àwọn mi tiẹ̀ mọ̀, àwọn èyí tó tiẹ̀ wá ń bá fò mí ni pé nọ́ọ̀sì kan ló kọ̀ wá pé dókítà ń sìn pé bó ṣe ń ṣe kò yá wọn. Dókítà dẹ̀ tí bọ́ta láti bá mi sọ̀rọ̀.
Calm down, baby. Ànírà bọ̀rọ̀ lágbọ̀rọ̀ lọ. Okay? Okay, doctor náà ló mọ̀.
Ah, doctor. Wọ́n ti lọ. Doctor, ẹ ṣé.
Doctor.
Mr. Jai.
Eh?
Ṣé wàá pa?
Ẹ ṣé gan, mo dúpẹ́, ṣé mo lè lọ wò ó sí?
Ẹ mo gbọ́ pọ̀ ní food poison.
Alá ti fi gbogbo yẹn lẹ̀, wọ́n ti tọ́jú ẹ̀, káwa kàn lọ ká lọ sọ̀rọ̀ bó ṣe máa discharge ẹ̀.
Right? Okay, ṣàlè rí nsìn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí mi sáré rí ẹ̀yin gẹ́gẹ́ bí ọkọ.
Ẹ wá ibo lẹ́ ń rẹ́ ni yẹn Ẹ jẹ́ kó rí mi náà, ṣebí mi mo kọ́kọ́ wà bí.
Relax now, baby. Okay, ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ, ẹ má worry, ìyàwó mi ní ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Ṣebí mi mo ti ń bá yín sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ tẹ́ ti ń bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Doctor, ẹ má worry, ẹ̀yin sọ̀rọ̀ tí ń ṣe wọ́n.
Níbí.
Yeah, fine.
Oh, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣáà mọ̀ pé mi ni family doctor yín.
Of course.
Mi ì dẹ̀ ní tàn yín.
Bẹ́ẹ̀ni.
We Did tried our best.
So?
Unfortunately, we lost our child.
Yeah! Yeah!
Ẹ bí sùn, ẹ mọ condition yìí, ẹ mọ bí ẹ ti ń ṣe rí, ẹ sọ̀rọ̀ Mr. Jaiye.
Dókítà, ẹ fẹ́ jẹ́ kí n react àbí? Ẹ kàn mọ́mọ́ tì yẹn síwájú ni. Ẹ fẹ́ kí mi react àbí? Ọmọ olè lùsùn gangan.
Dókítà fẹ́ jẹ́ kí n react, mi ò ní react o. Èmi àwa react. Dókítà mi ò ní react.
Ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀.
Madam, madam, madam. Ẹ nọ́ọ̀sì títí. Madam, ẹ bá mi gbé stretcher wá. Nọ́ọ̀sì títí.
Wo ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Gbogbo wa la mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò dáa rárá. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́rùn fún.
Àbí? Sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́n fà? Ṣé nǹkan tá a fẹ́ bọ́ lọ́n fà wà? Kò sí.
Ó ṣe gan rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó ṣe gan, Ọlọ́run lọ́rọ̀ wa pẹ̀lú wọn náà. Àwa ti gba kámú, àbí? Ilé ẹjọ́ wo la fẹ́ gbé Ọlọ́run lọ? Kò sí.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á tu ọkàn yín lára.
Àmín. Àmín, ṣé mo dúpẹ́, àní fi rú ẹ gbà.
And lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín lọ́mọ tó máa bá yín kalẹ̀. Lágbára Ọlọ́run.
Tó máa ju òun lọ àbí tó máa dàgbà ju òun lọ?
It's okay now.
Tó máa dàgbà ju Dára lọ àbí?
It's okay.
Ẹ ṣé.
Ah.
Ah, madam. Hello, ma.
Hello. Ṣó ń gbọ́ mi? Má sí oúnjẹ ọkọ mi mò ń jẹ o. Kàn wá lélẹ̀ ni.
Ah. Ẹ̀mí pọ́gà ò ní wálé lónìí.
Olùkọ́ ẹ̀sán wo ló tún béèrè? Ṣé kí n tún fẹ́ máa lọ́ mi fún ni? Wọ́n ní kó má dáná èèyàn mọ́ oúnjẹ, ó tún bẹ mi pé ṣé kí n sè é. Etí ń dùn ẹ́ ni.
Okay, ma.
Wọ́n kó lórí fóònù fún mi jàre. Sídí kọ́ rèé. Ah. Sídí. Sídí.
Ọ̀gá mi àtijọ́.
Sídí. Ojú ẹ̀rẹ́, kí ló ń ṣe ládùúgbò yìí?
Ẹnì mọ̀, ọkùnjọ mẹ́ta.
Ó ṣe dáadáa o. Ṣé wàá wa ló wá bàjẹ́ tó tó yẹn? Tó fi dé láti ìlú tó ló ń lọ tó tiẹ̀ wulẹ̀ sọ fún wa pé ó ti dé. Àti pé kí ló ń ṣe ládùúgbò yìí?
Ọmọbìnrin, ṣé o rí ọ̀rọ̀ pọ̀ nínú ìkọ́bọ̀.
Ah, Sídí Sídí. Ojú ẹ̀ lélẹ̀.
Yes, ma.
Ṣé gbogbo nǹkan tó dẹ̀ máa ń gbọ̀n lára ẹ̀ ní gbogbo ẹ̀ ti wálẹ̀ ṣára ti dúró báyìí?
Yasin, I'm not a big guess. I'm not a big guess.
Sídí oṣù wà lórí òyìnbó ẹ̀ yìí. Òyìnbó kì í ṣọ̀nà, ó yẹ kó ti fòyìnbó lẹ̀. Anyway, kújọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni sà.
Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ believe nígbà tí ìyàwó mi sọ fún mi kó ń rí ẹ. Ọ̀ǹtí tó sọ pé ó máa wá yọjú sí wa ń bí lónìí. So kí wàá ló ṣẹlẹ̀ tó dẹ̀ wá sọ́dọ̀ wa mọ́ nígbà tó dé láti village tó sọ pé ó lọ?
Ṣé ẹ rí, ṣé ẹ mọ̀ pé president ọmọ ọ̀dọ̀ ni mí?
Oh yeah.
Bẹ́ẹ̀ ni, èmi ni president ọmọ ọ̀dọ̀. Nígbà tí mo wá dé òun, mo organize àwọn investigations kan. Àwọn mèsì ẹgbẹ́ mi, mo mú Kàfáyà lọ sí ibi tí ti ń ṣiṣẹ́, mo sì mú Bílíkì náà lọ sí ibi tí ti ń ṣiṣẹ́. Nígbà náà mo wá ronú pé ní àríjì.
Bá mi wá nǹkan sí fún Sídí. Òkèlè ló láìkí o.
Àǹtí, kí lẹ fẹ́? Mo ní kí lẹ fẹ́, wọ́n lẹ láìkì òkèlè.
Náà ni Ilé ayé ò ní lè mọ́ wa o. Ilé ayé ò ní ná mọ́ wa o. Ṣe rí ntọ́ bá soft, kí ilé ayé soft, ntọ́ bá soft ni mo fẹ́.
Ok, mo dé tán.
Ayé ò ní lè mọ́, ayé ọmọ soft náà ni.
Sídí ò change kò bọ̀.
Ọmọ soft. Bẹ́ẹ̀ ni, ayé ò ní lè mọ́, ayé ọmọ soft.
Ṣé kò ṣe àṣìṣe tó ń wo ọmọ ọ̀dọ̀ tá a ṣe gbọ́ bẹ́ẹ̀?
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣé wò mí, mo kàn ń rẹ tí wọ́n fi rọ́pò mi àmọ́ ó dá bẹ́ẹ̀ náà.
Ṣé wọ́n sì nídìí iṣẹ́ ẹ̀? Ṣé òwúwa bí ẹni tó sì nídìí iṣẹ́?
Ah, ibi tí mo wà ní ìsìn, mo ń encourage àwọn ọmọ ọ̀dọ̀ tí ó kù, mọ̀ ń gba salary lọ́wọ́ wọn.
Kò fòyìnbó lẹ̀.
Ó sì pẹ̀lẹ́ tí ẹ kú ìdárò tọmọ yín. Nígbà mo gbọ́, ara mi bù máa sọ ọmọ tó fine táwọ̀ rẹ̀ mọ́ wúyàn.
Sídí,
Bá ṣe rí nìyẹn, ó lágbára. But everything is fine, kò sí wàhálà, ó ṣe.
Lágbára Ọlọ́run, ẹ bí ìbejì, ẹ bí ìbẹta, ẹ bí ìbẹrin, ẹ bí ìbẹ̀wà báyìí, ẹ sì bí 15 náà.
Ó ṣe gan sí, God bless you.
Ìṣẹ́ bá ń ṣẹ́ ni ò ká máa rọ́jú. Ìgbà ìdẹ̀ra ń bọ̀ ò ká máa rọ́jú. Ènìyàn kò lè gbá rere ò gbá rere ò gbá rere. Kó má gbà bí ọjọ́ kan o.
So ọjọ́ wo ni wọ́n face meeting sí? Yeah, kò sí problem. You just do the needful. A moment, please. Bukola. Bukola.
Sir.
Ìjọba mi get the kabambo wine there wa, anyone tá bá nílé.
Oh, okay, sir.
Yeah. Ṣé wà pẹ̀lú mi? Gbọ́láhàn. Mo wà pẹ̀lú ẹ̀. Ìwọ ní kí wọ́n try láti cover gbogbo àwọn ibi tó bá mọ̀ pé o máa ní láti cover up fún. Yes. Then of course I'll any problem. Ìwọ try láti, yes, try láti block àwọn ibi tó bá yẹ kó block. Mm-hmm. Bukky.
Ìgbónà, báwo ni?
Ẹ lẹ́rù nínú búùtù.
No, no, no. Ah, ọkọ mi ti dé.
Wọ́n ti dé, wọ́n bẹ nínú ilé. Ẹ lẹ́rù nínú búùtù.
No, no, mi lérò.
Baby. How are you?
Baby.
Hmm?
Mo tí.
Báwo mo ṣe máa mọtí gbà tí ń ṣe pọ́lọ́tì ni mí? Ọlọ́tí ló máa ń mọtí náà.
Akin, ìgbà wo ni gbogbo ilé ìdè sí ẹ? Ta ló fún ẹ lọ́tí mu? Ẹ ọtí tó mọ̀ pé kò bá ẹ lára mu.
Mi ṣáà kì í ṣọmọ kékeré náà.
Búkì! Búkì! Máa. Ìgbà wo lọkọ mi dé?
Ó ti tó bí 1 hour ago, ma.
One hour ago. Ta ló fún wọn lọ́tí mu?
Ah, èmi ò fún ọ lọ́tí mu o.
Ah,
Ìwọ máa lọ, máa lọ. Just leave.
I'm just trying to make myself happy, like, you know.
You don't have a point. Eh, ìwọ tó mọ̀ pọ̀ tí ò bá ẹ lára mu, tó bá mu kékeré, ó máa máa misbehave. Look at you, you're so messed up.
You always treat me like a baby.
Okay, you are my baby and I don't like this.
But
Kò tí ò mú ẹ lára, nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀, àbúrò kí ni gbogbo eléyìí báyìí sí?
Ah.
Ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí ẹ báyìí?
Ah.
Oh.
Ká ṣe jẹ́jẹ́, àní ká rọra ṣe.
Kí wọ́n ló lè máa ṣe mí báyìí lẹ́yìn tí mo rántí? Is anything wrong with me?
Baby, kí ló dé tó sùn? Ó wo aago ni. Time ti lọ, kí ló ṣe?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, oorun yẹn ò kàn kún mi ní like.
My God.
Bó ṣe ń ṣe mí gan mi understand.
O ò lè understand. Eh? O mọ̀ pé aftermath ọtí nìyẹn. Ìwọ tó kì í mọtí tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé ó máa da system ẹ̀rú ni wá ló mọ nǹkan tó ń ṣe? Ah, hangover ló ń pè náà.
I know, but nǹkan tí mò ń try láti sọ ni pé Àwọn nǹkan tó tí yẹn ṣe fún mi nígbà tí mo mú kò yẹ kó le tó bẹ́ẹ̀.
God. Ṣòrí, ẹni tó bá ti mọtí mu kó máa expect changes. Nǹkan tí mo dẹ̀ ń sọ rèé, nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀, ó máa da gbogbo system ẹrú ni now. Nǹkan táwọn ọlọ́tí tójú wọn máa ń rí nìyẹn. Ṣé máa mu gàrí báyìí àbí kí la fẹ́ ṣe?
Baby, sùn. Come on.
Mo rí ẹ kó sùn mi láì bó ṣe sùn.
Oh, I'll be fine.
Are you sure?
No worry, tó bá ti sùn báyìí sí mi náà sùn.
Mo fẹ́ sùn ẹ́. Kò sùn, báwo ni mo ṣe fẹ́ rọrùn sùn? Sídi, ó mọ̀ pé mo like ẹ gan.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó parọ́ fún mi. Ṣó mọ lady tó bá nílé mi lọ́jọ́ yẹn, ìyẹn ọmọ ọ̀dọ̀ mi? Nítorí pé mo rí i pé ẹ̀yin méjèèjì ẹ ṣe bí pé ẹ mọ́ra. Ṣó mọ̀?
Mi ò mọ̀ rí. N ò rí rí. Yàsín, n ò rí rí. Oògùn mi. N ò rí rí. Ṣé o rí wíwò tí mo ń wò lọ́jọ́? Mo kàn wò pé ẹni tó gbapò mi, èmi ló mi lára, òun sì rí sòòrò. Ìdí tó jẹ́ kí n máa wò ó ní ìmọ̀ rí ìntí ẹ̀ rí láyé mi. A pàdé rí, àbò láà pàdé rí.
O ò dẹ̀ kófìrí ẹ̀ ń bí kankan rí.
Yàsín, ìmọ̀ rí Yàsín wà láìta láìsùn láìwá síláwà, n ò rí rí.
Kò sí wàhálà, Sídì. Ìgbà tó ti lóò rí rí, ò mọ̀ rí. No problem. Má worry. Nǹkan tí mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun. Yóò dà fún yín. Ń wà kí yín.
Mo máa retí ẹ̀. My love, o lè mọ bínú mi ṣe dùn pé ẹ jókòó sílé lèmi tó tiẹ̀ fi lè jẹun lé. Ọjọ́ wo ló ti jẹun nínú ilé ìgbẹ̀yìn?
Kí wàá lóde tó fẹ́ sọ mí lẹ́nu? Mo mọ̀ pé torí mi kì í sí nílé nínú ṣé bí kò lè dá tá ń bá kiri ni.
Èèyàn kì í lọ́kọ kéèyàn má mọ̀ wá ẹ̀. Mo mọ̀ dáadáa. I know it's because of your work and lágbára Ọlọ́run, Ọlọ́run á máa pàlọ́ àtàbọ̀ ẹ mọ́.
Àmín. Thank you so much for your understanding always.
Aww, I got you.
Ìyàwó dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ ni ẹ.
You can say that again. I love you, baby.
I love you more, darling. So, lórí ọ̀rọ̀ Bọ́láńlé, mo ti fẹ́ kó sọ anything fún surprise ni mo fẹ́ kó jẹ́.
Mo fẹ́ kó ṣe wow, wow, wow.
Tẹ́ni. Tẹ́ni, what's that? Tẹ́ni! Tẹ́ni! Yeah, Tẹ́ni! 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 Jẹ́bẹ̀, jẹ́bẹ̀, hello, hello.
But báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò yé mi náà. Ọkọ̀ dédé slump. Gbà tí ń dẹ̀ máa fi gbé dé hospital, wọ́n sọ fún mi pé ó ti kú.
Just like that?
Yeah.
Kò dẹ́ ń ṣe pé ó complain anything fún ẹ?
Kò complain anything fún mi. Àjọ ń jẹun ni kó tó di pé àwa méjèèjì wọnú bedroom. Kò complain anything.
Kí ni wọ́n wá sọ fún ẹ wípé ó fa ikú ẹ̀ gangan?
Wọ́n really sọ nǹkan kan, wọ́n kàn sọ pé ó possible kò ní attack náà ni. Ìbọn tí n bá fẹ́ mọ main reason gangan, a máa ní láti run autopsy.
That is serious.
Mi ò lè sọ pé yẹn ló kàn wá.
Ó mà ṣe o. I was very sad nígbà tí mo gbọ́. Ìjọ́ wo ni mo ṣe ríyàwó ẹ̀ kí n tó travel?
Ó ti fi mí lẹ̀ o. Ó ti fi mí lẹ̀ lọ. Ọmọ mi lọ, ìyàwó náà ti lọ, ó ti fi mí lẹ̀ lọ.
It's okay. Kò mọ̀ pé bó ṣe wù Ọlọ́run ni ló ṣe máa ń ṣọlá ẹ̀.
Bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá, ló ṣe pa mí lọ́mọ, ló pa mí níyàwó. Please, má yẹ kí n gbẹ̀ṣẹ̀.
Ọ̀rẹ́, just take it easy.
Trying to take it easy.
May our gentle soul rest in peace.
Amen o.
Just take it easy, ọ̀rẹ́.
Ó sì ń dàbí àlá ni.
Take it easy.
Ṣe ló dàbí pé kẹ́nìkan jí mi.
Àní ká rọra ṣe, àní ká ṣe jẹ́jẹ́, àní ká rọra ṣe, ilẹ̀ ń yọ̀. Àní ká rọra ṣe, àní ká ṣe jẹ́jẹ́.
Ọ̀rẹ́, máa pè é padà. Mi mọ nǹkan tó ń. Ah. Oh. Bukky. Bukky. Ah. Bukky. Ah! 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 Bukola. Bukola. Please come and help me.
Kí ló ṣe wọ́n? Take it easy. Ẹ take it easy. Ọ̀gá.
Akin. What's going on here? Ìgbọ́nà! Ìgbọ́nà! Akin! Akin! Akin, wake up! Akin! Ah! Mo ṣe máa ń wo náà, kò bí kọ̀lẹ̀, nọ́mbẹ̀ ò lọ. Akin, wake up! Jí now, Akin! Akin! Ah! Akin! Akin! Ìgbọ́nà! Ìgbọ́nà!
Kí ló lè sọ nípa ikú ọ̀gá ẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò ó, dùn mí púpọ̀ o, ó dùn mí púpọ̀. Báyìí pé ikú ọ̀gá mi dùn mí, irọ́ ni mò ń pa. Ó kàn jẹ́ wípé gbogbo rẹ̀ ṣe ṣẹlẹ̀ kì í yéèyàn, àfọlọ́ọ̀ba nìkan ló yé. Nǹkan yìí mo kàn mọ̀ wípé tí ìbá ti jẹ́ pé ikú Ọlọ́run, á jẹ́ wí ikú ilé lè jẹ́, ikú ilé lè jẹ́.
Ikú ilé? Ikú ilé bíi ti báwo?
Nǹkan tó yẹ kí n sọ báyìí ni wí kì í sí ẹnì kankan yóò máa wá a lé kì í ṣe kì á ń gbàlejò bí ìyàwó ìgbéyàwó ló á pọ̀ ọ̀gá, kì í sẹ́ni yóò wọnú ilé rárá, rárá nìkan là ń bẹ nínú ilé, ẹnì kankan kì í gbé pẹ̀lú wa.
Ǹjẹ́ o mọ̀ pé májèlé ló ṣekú pa ọ̀gá ẹ̀?
Ah, májèlé. Ah, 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 ah. Àbí?
Àbí kí ni? Tọ́ like sọ̀rọ̀ sókè.
Torí Ní ọjọ́ yẹn kí ọ̀rẹ́ ọ̀gá tó dé, mo rántí wí ọmọ ọ̀dọ̀ wa ó ti kúrò nílé, ó ti jáde, Bùkọ́lá ó lọ. Láti ìjọ́ yìí ó ti lọ́hùn dídé bá ti sọ̀rọ̀ yìí, àrí Bùkọ́lá mọ́.
O dẹ̀ sure gbogbo nǹkan tó ń sọ yìí?
Ẹ wo, 100% sure ni mo mú sure, mo sure. Mo yí mo sọ, kí mi máa parọ́ ni.
Kọ́lá. Ok. Ṣé o mọ ibi tó ń gbé?
Ọ̀gá.
Jẹ́wọ́ fún mi, ṣé o mọ ibi tó ń gbé?
Ẹ mọ̀ gbọ́, mo mọ bí yóò ń gbé, èmi mọ bí yóò ń gbé. Àmọ́ láláwọn ẹ kọ́kọ́ sọ sí mi wí, n bá ti jẹ́wọ́ fún yín, n bá sọ̀rọ̀ sí yín, ẹ ní mú mi, ẹ ti fẹ́ mọ sọ̀kan mi báyìí.
Ok, wà á tẹ̀lé mi lọ station.
Ẹ ọ̀gá, ẹ má ṣe bá ẹ bá mi sọ̀rọ̀ station tẹ́lẹ̀.
Investigation yìí ṣì máa, ó ṣì ń lọ, ó ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So wà á tẹ̀lé mi lọ station báyìí, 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 báyìí. Ṣe bọ́ mọ ibi tó ń gbé, ó sọ pé
Mi mọ bẹ́ẹ̀, mi mọ bí yóò ń gbé.
Jẹ́wọ́ fún mi.
Mi mọ bí yóò ń gbé.
Jẹ́wọ́.
Hello, who is there? Ta ló wà ńbẹ̀? Ah, bá jálẹ̀kùn mi ni.
Hello, good afternoon. Yes, good afternoon. Are you Bukola Johnson?
Yes.
I'm Detective Makinde from the state CID.
What can I do for you?
Hey, madam, you're under arrest. Ankofa!
Okay.
Ankofa. Let's go.
Kí ni?
But báwo ló ṣe wúpa olùdí family kan tẹ́lẹ̀ mo lè dẹ̀ fúnra sí ẹ?
Ah, babe, program wo ló ń wò yìí? Oh, Àwọn èèyàn wòye fíìmù tẹ.
New film yẹn tó ṣẹ̀ jáde. Oh, you heard?
No, no, no. This is yours.
Fún mi.
Dave Joy.
Olè. Oh. So, baby, ní alẹ́ ọ̀la, ó máa pẹ́ díẹ̀ kí n tó dé lálẹ́. Hold on now. The reason is that I need general meeting ní office, then àwọn regional heads wa, wọ́n máa wà around, and whenever tó bá ti wá, meeting yẹn máa ń stretch. So, I'm sorry, mo lè má ráyè wá pick any shop as usual, okay? Hmm?
But ó ṣáà máa wálé wá sùn.
Of course, mo máa wálé now, why not? Ó kàn lè pẹ́. And then again, tí meeting bá tètè tán, ó lè má pẹ́ o, but whichever way it goes, I will just update you, okay?
You know I'll miss you.
I'll miss you. Ẹhẹ́n. So, báwo wá ní course to apply fún? Any update?
A ṣì wà lẹ́nu ẹ̀ jàre. But mo sọ fún yín pé wọ́n ti paste first batch náà.
Yes, tó bá ti paste first batch, second batch ńkọ́?
Pẹ̀lú tí mo yìí gbọ́, I'm sure very soon wọ́n máa pè mí.
Okay, that's fine. Torí mi ò kúkú mọ̀, mi ò mọ̀ nǹkan tó ń wá káàkiri.
Wo, don't mind me jàre, o ṣáà mọ̀ pé ó ti wà nínú ẹ̀jẹ̀ mi.
No, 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 it's actually fine. I like it. I mean, it's good. I'm proud of you. I have an Efiko girlfriend.
Thank you.
Efiko.
Thank you. Stop it, jọ̀ọ́. Kí ló ń ṣe?
Come on, you should be happy. It's not just beauty, it's beauty and brains. And like Efiko.
But you know I love to study. I just love to study. Bọ̀bọ́ ìlélẹ̀ náà. Ah, ah. Ojú mi ò lè tàn mí jẹ. Mi ti wá mọ sọ́nù mi. Ìyá Akínbọ̀dé náà ló ń ṣe. Akínbọ̀dé ló dẹ̀ pọ̀ lórí Instagram mi. Oh, girl.
Baby. Kí ló ń ṣe?
Are you okay?
Mi sì wá mọ̀ pé ó ti dé.
Bí mo ṣe wọlé náà ni mo bẹ̀rẹ̀ sí ní orúkọ ẹ ní living room. Ìgbà tó dáhùn ni mo fi wọlé. Ṣé kò sí nǹkan kan?
Kò sí, I'm okay.
Kò sí nǹkan kan ló fi shock bẹ́ẹ̀ yẹn bí mo ṣe wọlé. Are you sure you're not hiding anything?
Ah ah.
Eh?
Abba, hide anything kẹ̀? Kí ni mo fẹ́ hide fún ẹ? Orí Instagram mo wà. Orí Instagram mo wà, mo ń try àti open page mi. Kò dẹ̀ open, ó dàbí pé wọ́n ti hack account mi.
So nítorí Instagram ló ṣe jókòó tó ń dá ronú tó fẹ́ fúnra ẹ ní hypertension. Eh? Because I don't even understand it. I don't get it. What is wrong with us and this Instagram life all of a sudden? Kí ló ṣe life of Instagram? We have been living our life right before Instagram. Instagram wá dancing gbogbo yín ló fẹ́ fúnra ẹ BP. Especially when it's having to affect your emotional and mental health. Ó bó ṣe ń shock. Mo kàn sílẹ̀kùn ó dẹ̀ shock bẹ́ẹ̀ yẹn. It's not nice.
I understand you. Ṣé o ṣáà mọ̀ pé Instagram máa fi ń ṣe advert?
Okay, mo kúkú ti gbọ́, ó yé mi. So how is it going?
Ah, ó dàbí ẹni pé ó ti open. Ó ti open.
Ó dàbí pé ó ti open. Ó bó ṣe ń ṣe, ẹ́ jọ nítorí Ọlọ́run, má máa ṣe ra léṣe sí mi lọ́rùn o. Má ṣe ra léṣe sí mi lọ́rùn o. Ẹ́ ká lè rí nǹkan jẹ náà ni mo fi jáde látàárọ̀ tí mo tún wọlé tó ń shock tó ń fún ẹ hypertension dẹ̀ jọ́.
Ó dà, mo ti gbọ́.
Pẹ̀lẹ́.
Kí ló wà máa jẹ ń sìn?
Wo anything tó bá wà.
Ikún dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ dẹ́kun dẹ́kun.
Ọ̀gá, ọ̀gá, ẹ káàsán.
Báwo ni?
Ẹ dáadáa ni sà.
Tí wọ́n gbọ́.
Mo rí kí n ṣe ẹ gbàgbé mi.
Ìyẹn rántí.
Mo bá yín sọ níjọ́ mo fẹ́ lọ sílé níjọ́ Sunday, mo fẹ́ lọ lè wo ìyàwó àtọmọ mi. Léde níjọ́ Monday.
That's true, sọ bẹ́ẹ̀. Ẹ kò sí wàhálà lọ ṣe bí wàá ṣáàdì ní Monday.
Ẹ mo dé ní Monday.
Ọ̀rọ̀ náà.
Ẹ ọ̀gá, ẹ ó kù kankan. Ẹ wẹ́ sọ̀wọ́ kúdúrú sí mi. Mo ti gbàgbé ni.
Mo ní mo máa ṣe ọkọ̀ dúró sí ẹ̀ ráyè. Mo ti gbàgbé. Send account number ẹ̀ sí mi padà ṣùgbọ́n. Ṣùgbọ́n.
Ọ̀gá lórí oko, ẹ ṣeun gan. Ẹ ṣeun o. Ọ̀gá o, ọ̀dà ọ̀dà bọ̀, ẹ mọ̀ pẹ́ o.
Àǹtí,
Mo dá yín lóhùn.
Ẹ má bínú, mo ń bọ̀.
Àǹtí, ẹ káàsán, mo dẹ̀ ti ń pè yín látẹ̀kùn, ẹ̀ dá mi lóhùn. Báwo ni iṣẹ́ wà pa? Ah, ẹ dẹ̀ fine o.
Ẹ ṣe ẹrọdù, mo ń sọ bẹ́ẹ̀ ọ ni mo fine gan.
Ah, ẹ fine gan.
Ẹ ṣeun, yóò dáa fún yín.
Pàápàá jùlọ ẹ pélé ojú yín ó fine. Ó wù mí gan.
Ẹ ṣeun, yóò dáa fún ìyá ìyá mi mo fi jọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bẹ́ẹ̀ bá sì kọlà yóò fi tì yín o.
Ẹ rẹ̀ fi yẹn lẹ̀, ìlà ó ṣe tèmi. Ẹ wo àǹtí, ẹ wo ọ̀dọ̀ mi náà ò jìnnà síbí báyìí.
Ní àárín ọ̀nà báyìí.
Ẹ níwájú díẹ̀, ó na ẹsẹ̀ díẹ̀ nù. Mo fẹ́ travel ní bíi oṣù 4. Mo dẹ̀ ní ìdí ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀?
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ná, èmi ni president ọmọ ọ̀dọ̀. Àmọ́ èmi ò wà ní èèyàn kankan tí ń wáṣẹ́ báyìí. Ọ̀rẹ́ mi tí ń wáṣẹ́, mo ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ fún kò pẹ́.
Mi ò sẹ́ pé mi ò mean pé kẹ́ bá mi wá ọmọ ọ̀dọ̀. Èmi rò pé bóyá ẹ lè bá mi ṣe ni.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Èmi ò ṣe. Èmi máa níbi tẹ́mi ti ń ṣiṣẹ́. Tí wọ́n sì ń sanwó gidi, owó gidi ni wọ́n san bẹ́ẹ̀. Èmi ò lè fi iṣẹ́ mi lẹ̀ o.
Àǹtí.
Èmi ò ṣe o.
Ok, ẹ jọ̀ọ́, ibi tẹ́ ti ń ṣiṣẹ́ yìí, bí èlò ló ń san fún yín?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ fẹ́ ṣe investigations fún mi ni? Ṣé ẹ wáìnì mi ni?
Àǹtí, ẹ fọ́ ní gan. Ẹ jọ̀ọ́, ẹ ṣá èlò ló fún yín?
Wọ́n ń san owó gidi, kò sì sẹ́ni tó lè san irú rẹ̀ ní ayé. 25,000 ni wọ́n ń san fún mi mẹ́. Èmi sì ní ọmọ ọ̀dọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ gba 25,000. Ọ̀rẹ́ mi Rúkà, 18,000 ni wọ́n fún mi, ó ti ń ṣiṣẹ́. Ṣé ẹ rí Kàfàyà? Kàfàyà 6,000 ni wọ́n ń sọ fún. Èmi nìkan lọmọ ọ̀dọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ gba 25,000. President ọmọ ọ̀dọ̀ lẹ̀ ń wò yìí.
Èmi náà tiẹ̀ ti rí, ẹ̀yin náà pọ̀ díẹ̀, 25,000 pọ̀. Ṣẹ́rí èmi tí mo wà yìí, mo máa fún yín ní 60,000 fún oṣù kan péré. Oṣù 4 gbáko lẹ́dẹ̀ máa lò.
Ń gbọ́.
Àní mo máa fún yín ní 60,000, 1, 2, 3, 4, 5, 6 thousand.
Ṣé Mò ń lálàá ni?
fún oṣù kan.
Ẹ̀rọ náà. Àbọ̀ yìí nǹkan mi ni.
Ẹ má yẹ kó yìí kọ yìí.
Ẹ fún mi ní
₦60,000.
60,000.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé ta ìsọ náà ló ṣe máa jẹ? Oh, fantastic. So bí ìgbà wo ló máa jẹ? Ẹ̀yin náà wà òkè, ó mọ̀ kí gbogbo plan wa kó lè ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ara wọn. Yeah. Ó dáa, kò sí wàhálà, ó ṣe gan. Thank you. Babe, guess what?
Wọ́n ti paste admission list fún course tó fẹ́ study.
Uh-uh. So how did you?
How did I do that? How did I do that? Ìwọ tó yẹ pé o tiẹ̀ ní one single secret. Ṣé o mọ̀ pé ìgbà tí mo wà ní bedroom ni mo gbọ́ tó ń báyọ̀ kan sọ̀rọ̀ lórí phone?
So òun listen sí gbogbo nǹkan tí mò ń sọ. Ó wá ṣe bí pé ó gbọ́.
Eh, because I was waiting for you to tell me yourself.
I wanted to tell you, àgbàyà ni ẹ́. Okay.
Anyway, congratulations!
I'm so happy.
So, what next? What next?
Hey, mo want to post orúkọ mi soon, so I will soon be going. In 2 weeks' time.
Baby, kí ló mean? Kíákíá bẹ́ẹ̀ yẹn, you want to leave? No, no, o lè leave now.
Stop, má bínú. Mo ṣáà sọ fún ẹ pé tó bá ti lè paste orúkọ mi báyìí, mo ń lọ ni.
Fi mí lẹ̀, fi mí lẹ̀.
No, babe. It's just 4 months. Just 4 months, baby.
4 months.
Eh,
4 months ló ń pè ní just. 4 months. 4 months.
Okay, you know what? You know what? Mo ti bá ẹ arrange your maid tó máa wà nílé, tó máa máa sóúnjẹ fún ẹ, mo fẹ́ fọbọ́. Gbogbo àwọn tèmi ń ṣe, ó máa ṣe everything fún ẹ.
Àwọn nǹkan wo ló ń ṣe tó máa ṣe everything?
Ó máa ṣe fi mo dẹ̀ ní pẹ́.
Ó máa ṣe kí ni? Yé sọ.
Okay, sorry. Sorry, kò ní ṣe, ah, ó ṣe máa ronú lọ síbẹ̀ yẹn.
Ẹ ìwọ náà gbàdúrà sọ.
Babe, something, what's wrong with you? Má ronú lọ bẹ̀ jọ̀ọ́. So, I know I will miss you too, but èmi náà máa check ẹ once in a while.
Tó bá check mi, màá tilẹ̀kùn mi, ní jẹ́ kó jáde.
Oh, ní fẹ́ ṣe bẹ́ẹ̀. You know I can't miss my because I want to miss it. Wọ́n kiss me. Kiss me, jọ̀ọ́.
Má lọ.
Oh, no, go.
Bọ́ síta, ọ̀sẹ̀ fọ́ ni.
Ẹ jọ̀ọ́, kò dẹ̀ ṣàánú. Ẹ jọ̀ọ́, ojú ló ń ṣàánú bọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Igbónà.
Bọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Igbónà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, what's going on there?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ wá títà lẹ́ ń pariwo bẹ́ẹ̀?
Ọmọbìnrin kan ló já wọnú kọ́pàdé, ó ń wá sẹ́lẹ̀ wíwọ̀n kò ń gbọ́ síta wí kún wo kọ́tà níwájú ta.
Lẹ́sẹ̀ wọ́n ń pariwo bẹ́ẹ̀.
Ó ń bá mi drag rẹ ni, ó fẹ́ wọlé.
Pé ọmọbìnrin náà wà jẹ́ kí n.
Kí mọ̀ bọ̀.
Mo ní kó pe ẹni ẹ wá. Ṣé tí ń dùn ẹni?
Mọ̀ bọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ rọra o.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ ni mò ń wá.
Iṣẹ́ lẹ̀ ń wá lẹ́sẹ̀ wọ́n ń pariwo bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ ṣàkíyèsí pé estate níbi tẹ wà yìí ni?
Ẹ jọ̀ọ́, mi ò bá wọn pariwo o. Mo kàn ń sọ fún pé ẹ jọ̀ọ́, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mo wá o. Mo lè ṣiṣẹ́ o, mo lè fọbọ́ o, mo lè gbá ilẹ̀ o, mo lè faṣọ kódà ẹ̀yìn ìgbálẹ̀ báyìí máa fi ń gbálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún mi níṣẹ́, ẹ jọ̀ọ́.
Okay, madam, ẹ dìde sókè.
Ẹ jẹ́ kí n wà
Ẹ dìde, please stand up.
Òun lè ṣe wà.
Sister mi, farabalẹ̀ kó gbọ́ mi dáadáa. A ní ìdánwò ọ̀dọ̀ kankan for now. Relax. Tí a bá ti wá padà ní ìdánwò ọ̀dọ̀, wá rí vacancy níta. Then o lè wá, ṣùgbọ́n please.
Ah, ah, bọ̀ náà. Irú kí ni gbogbo eléyìí bá ìta ni mo wá ṣe é?
And wá.
Sá.
Ojú ló ń rojú ṣàánú. Sis, ó dẹ̀ dẹ́ lójú pé o lè ṣiṣẹ́.
Ah, bẹ́ẹ̀ ni sá, mo lè ṣe ọ̀gá, mo lè fọbọ́, mo lè fọ, ó sì nǹkan tẹ́ máa fún mi tí mi ò lè ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú mi.
It's okay. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀ because obìnrin ló nílé. Ó possible ká gbà ẹ́, okay? Ó wá padà wá tó bá dé ìrọ̀lẹ́ torí ìyàwó mi ò sí nílé báyìí. So dẹ̀ mọ̀ kóbìnrin ló nílé mo ìsọ lẹ́ẹ̀kan. So padà tó bá dé ìrọ̀lẹ́ jọ.
Ah, ó dáa, ẹ jẹ́ kí n kú dúró síta dè wọ́n.
Ẹ máa lọ, ọ̀rọ̀ kọ́ máa lọ.
Ìbọn náà fílẹ̀ jẹ́ kó dúró níta tó bá fẹ́. Ṣùgbọ́n ẹ ṣáà má jẹ́ kí n gbọ́ ariwo kankan mọ́ ẹ̀jọ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́ lókè ni.
Ẹ ṣé sá.
MSP on the mix, baby.
Kọ́lá baby, Kọ́lá baby, akíkún mi bọ̀bọ̀, akíkún mi bọ̀bọ̀ o. Mẹ́ra hàrí ya kàṣírà. Àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Wọ́n ní àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Àìdéjọ́ mọ̀ fìlà káṣáyére. Ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí yo, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí yo, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí. Ká má ṣe bá wọn jẹ́, ká má ṣe bá wọn jẹ́. Ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí yo, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí yo, ìyá ìmọ̀rí, ìyá ìmọ̀rí yo. Ká má ṣe bá wọn jẹ́, ká má ṣe bá wọn jẹ́. Brother, dúró náà, what are you doing? Auntie, dúró náà, what are you doing?
Ẹ lọ ọkọ mi. Báwo ni? Ah, ṣé o wà okay? Mo mọ̀ pé wàá ti bínú sí mi, má bínú. Course mo lọ ṣe náà máa tó tán in less than a month. Ah, mọ́mì tún disturb pẹ̀lú ọ̀rọ̀ wedding yìí. Òun fi wọn lọ́kàn balẹ̀. Ṣèbí mi àti iná sọ fún wọn pé àwa náà ń plan ni. Tí n bá dé, ah baby, fi wọn lọ́kàn balẹ̀. At least èmi tí mo jóbìnrin gan ló yẹ kí n máa bẹ̀rù. Eh? Ó ṣe ọkọ mi. I miss you.
MSP on the mix.
Mr. Bukola, where's my mommy?
She's outside, she's waiting for you.
Okay. Mommy, I'm coming, oh.
Ah, madam. Hello, ma.
Hello. Ṣé ò ń gbọ́ mi? Má sí oúnjẹ ọkọ mi mọ́ oúnjẹ o. Kàn wá lélẹ̀ ni.
Ah.
Ẹ̀mí pọ́gà ò ní wálé lónìí.
Orúkọ ẹ̀sán wo ló tún béèrè? Ṣé kí n tún fẹ́ máa lọ́ mi fún ni? Wọ́n ní kó má dáná èèyàn mọ́ oúnjẹ, ó tún bẹ mi pé ṣé kí n sè é. Etí ń dùn ẹ́ ni.
Ok ma.
Wọ́n kó lórí fóònù fún mi jàre.
So bọ̀bọ́ yìí tún escape ilé lónìí. Kò ní sùn mí, kò ní rẹ̀ mí.
Àní ká rọra ṣe, àní ká ṣe jẹ́jẹ́, àní
Ẹ mọ̀ ẹ káàbọ̀. Ẹ lè mọ̀.
Sídí.
Kí lẹ jẹ, kí lẹ mu? Ní ìsìn àmọ́ pẹ̀ ń bọ̀ nílé o.
Má wò ó. Ta ló wà ní pẹ̀lú?
Kò sẹ́ni kankan nílé.
Dàpọ̀ ńkọ́?
Wọn ò sì nílé.
Wo Sídí, ìwọ mo wá rí o, jókòó.
Kí ni mo ṣe?
A ní kó jókòó.
Ẹ̀yin ni ní ìjọpọ̀.
A ní mo ní kó jókòó. Wo, jẹ́ kí n sọ fún ẹ, ìwọ mo wá rí o. Sórí, ilé tó ti rí mi yẹn, tí anybody àbí lady tó wà nílé yẹn tó bá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣo rí mi rí àbí o mọ̀ mi rí, sọ fún wọn pé o ò mọ̀ mi rí.
Ah, yín sì wá sọ pé ìmọ̀ yín rí. Mi bẹ́ẹ̀ ni ọ̀gá mi, yín ni mo dààmú.
Sídí, ṣo wà òkè, ṣo gbádùn ṣá? A ní kó sọ fún yàn pé ò rí mi rí. Wo, mo ní assignment kan tí mò ń ṣe nínú ilé yẹn. Tí bá ti wá parí ẹ̀, nǹkan tó bá yẹ kí n sọ fún ẹ, màá sọ fún ẹ. Ṣó gbọ́?
Ẹ àmọ́ ẹ má bínú o. Assignment kí ni jẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé?
Sídí! Nǹkan tí mo sọ ní kò ṣe o.
Ó ti ń bá.
Ó gba ilé.
Kí ni kí n lọ rà?
Mo bù ẹ́ ni, mo dáṣẹ́ ni. Eléyìí ò ń ṣàwá salary ẹ̀ o. Sídí, àwọn òbí ẹ̀ ò ní fojú sunkún ẹ o. Àwọn òbí á jèrè ẹ o. O ò dẹ̀ ní kú sọ́nà bí èéfín. Sórí, o ò ní kú sọ́nà bí èéfín o. Má sọ fún wọn pé o mọ̀ mí rí o.
Ọ̀dà ẹ ṣeun, yóò dáa fún yín. Àmọ́ bí wọ́n bá wá bi mí léèrè pé ṣé mo mọ̀ yín, tó sọ pé ní wọ́n sì bi mí léèrè pé kínní, yín sọ pé mọ̀dàmú.
Sídí!
Sorry, what's going on here? Kí ló ṣe? Come on, stand up. Mo ní kí ló ṣe ẹ́ tó ń bẹ̀rẹ̀ tó ń dìde?
Yes, I'm fine, ọ̀gá. Ẹ mọ̀, mo mọ́bìlẹ̀ tán ni mo wá ní kí n clean table.
Ṣo sure pé wà alright ṣá?
Kò sóhun tó ṣe mí.
Are you trying to seduce me or what?
Oh, no, sir. Ẹ mọ̀, mo ní kí n.
Next time tó bá practice nǹkan tó try yìí, ò ní find it funny. So just leave now.
Okay, sir. Ẹ má bínú, sir.
Are you alright? I said leave. Gbogbo ọkùnrin lẹ máa ń rò bó bá ń fall fún nǹkan báyìí ni. Are you alright at all? Really? Ṣé ṣùkọ́ ló wọlé tọ̀ wáyé? Ọlọ́mọ máa jẹ́ kí ṣù wọlé tọ̀ yàn wá. Who is this girl? Yeah, who is that? Good afternoon. What's the problem?
Ọ̀gá, ṣé
Ló ṣe wá rò towel wá bá mi nínú bedroom mi. Are you alright?
Rárá, ah, eléyìí ò lè work. Ọmọkùnrin yìí má lè ṣe mí lẹ́yìn tí.
Tí mi bá dẹ̀ fẹ́ lose chance mi nínú ilé yìí, Bukola, you have to take things easy. Slow but steady wins the race.
So ọjọ́ wo ni wọ́n face meeting sí? Yeah, kò sí problem. You just do the needful. A moment, please. Bukola. Bukola.
Yes, sir.
Jọba mi get the kabambo wine there wa. Anyone in Tabanile.
Oh, okay, sir.
Yeah. Ṣé wà pẹ̀lú mi? Bọ́lá. Ìwọ ní kí wọ́n try láti cover gbogbo àwọn ibi tó bá mọ̀ pé o máa ní láti cover up fún. Yes. Then of course I'll any problem. Ìwọ try láti, yes, try láti block àwọn ibi tó bá yẹ kó block.
You don't have choice. You have to go gaga today.
All right, all right. Talk to you later, okay?
Sure, okay, sir.
Yeah, I'm fine.
Anything else?
At all. Buki. Buki.
Okay.
Eh?
Kí lẹ fẹ́ ṣe wá okay?
Yes, I'm very okay.
Kí lẹ fẹ́?
Okay.
Ọ̀gá. Èmi rèé wájú yín o.
Mi ò mọ̀ pé sexy tó yẹn.
Ah, ọ̀gá.
Kí wá lóde tó ń fi àjẹ mi láti jọ ẹ? Ọ̀bọ̀kún ni ẹ́ ò bad, òun mi jẹ́ bíi bọ́gà.
Ọ̀gá. Ọ̀gá.
What's that crying now?
Ọ̀gá, are you sure you are ready for this?
I'm fully ready.
Oh, tí mo dàgbà ọ. Ọ̀gá. Ọ̀gá, ẹ ti stress mi jù. Tẹ́ bá mọ̀ pé fẹ́ ṣe, ẹ ká sókè náà.
Ká sókè. Eh? Ah.
Igbónà, báwo ni?
Ẹ lẹ́rù nínú búùtù.
No, no, no. Ah, ọkọ mi ti dé.
Wọ́n ti dé.
My love.
Baby. How are you?
Baby. O mọtí.
Báwo mo Ṣe máa mọtí gbà tí ń ṣe pọ́lọ́tì ni mí. Ọlọ́tí ló máa ń mọtí náà.
Akin, ìgbà wo ni gbogbo ilé ìdè sí ẹ? Ta ló fún ẹ lọ́tí mu? Ẹ ọtí tó mọ̀ pé kò bá ẹ lára mu.
Mi ṣáà kì í ṣọmọ kékeré náà.
Búkì! Búkì!
Má.
Ìgbà wo lọkọ mi dé?
Ó ti tó bí one hour ago, ma.
One hour ago. Ta ló fún wọn lọ́tí mu?
Ah, èmi ò fún ọ lọ́tí mu o.
Ah,
Ìwọ máa lọ, máa lọ. Just leave.
I'm just trying to make myself happy, like, you know.
You don't have a point. Eh, ìwọ tó mọ̀ pọ́ tí ò bá ẹ lára mu, tó bá mu kékeré, ó bá máa misbehave. Look at you, you're so messed up.
You always treat me like a baby.
Okay, you are my baby and I don't like this.
But
Kò tí ò mú ẹ lára, nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀, àbúrò kí ni gbogbo eléyìí báyìí sí Ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí ẹ báyìí?
Ah. Ah.
Oh.
A kì í déjò mọ́ fìlà ká ṣayé rí. Ọlọ́run, ó ti yẹ̀ lánàá, ẹ má jẹ́ kó yẹ̀ lénìí. You see, take this money. Owó iṣẹ́ ẹ nìyẹn.
Àmọ́ oṣù ò tí ì parí.
Ẹ mo mọ̀ pé oṣù ò tí parí, ó sì kún bí ọjọ́ mélòó kan tó ṣì máa fi pé. Àmọ́ iṣẹ́ ẹ ti tán nínú ilé yìí.
Ha!
Listen.
Ẹ dákun, kí mo ṣe? Mo ṣe? Dákun, ẹ dáríjì mi. Mímẹ́ yìí rẹ promise mi tẹ̀lé wọn bá yìí sí oṣù 4. Pé mo fún mi 60,000. Èmi ìmọ̀ tí ìṣoṣù mi jẹ́. Dákun, ẹ dáríjì mi bí n bá ṣẹ̀yìn. Ṣé ìṣògùn òdìlé ní tẹ̀lé mi káàkiri à?
Sídí.
Ẹnu títí ń jẹ ẹ mọ̀jọ̀ jẹ mọ́gọ̀, ẹ dákun.
Ó yá, gbọ́ mi, Sídí, ó ṣẹ́ mi o.
Mo mọ̀ dára.
Contract wa kan ti parí ni, so màá fẹ́ kó wọlé sìn, kó kó ẹrù ẹ kó jáde.
Mo mọ̀ wá dáràn tí ní ọmọ padà jẹ bọ́gọ̀. Ẹnu títí ń jẹran, ẹ mọ̀ dákun, ẹ ṣàánú mi. Bíbẹ́ yìí ní ẹni fi sẹ́rẹ̀ níbi mo ti ṣiṣẹ́. Tẹ̀sí promise mi pé àbọ̀ fún mi ní 60,000. Mo ti gbé ìṣirò lẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ mọ̀ gbàṣẹ lọ́wọ́ mi.
Ṣé mo jẹ́ lówó?
Ẹ jẹ́ lówó.
Ẹ̀hẹ́n, iṣẹ́ tí mo ní kó wá bá mi ṣe ti parí nìyẹn, kó wá máa lọ.
Mọ̀dàmú, ẹ dákun, ẹ jẹ́ sọ̀tàn kan fún yín. Lẹ́rìí àyà mi.
Sídí! Stand up, ó yá, wọnú ilé. O ò ní láti sunkún.
Mo wá dáràn.
Kò sunkún dè ní dọ̀la, o ò lè ṣiṣẹ́ mọ́nú ilé yìí. Mo kò fẹ́ kó máa lọ ni.
Mo dáràn. Mo ti lékun méjì báyìí tí mọ̀ tí wàá pa mí. Ẹ dákun, ẹ dáríjì mi má sẹ́yìn wọn àrógùn àbí kí gbogbo èyí rà.
And you have to leave now. O ní láti kúrò
Mo mọ̀ dáràn.
But baby, this is a surprise. Ṣé mo fún surprise mi ṣá?
Yes,
O sọ fún mi pé òun bọ̀ wá sílé náà. Eh?
Yes, of course. I just want to surprise you.
Just want to surprise me.
Yeah.
Eh, o rò wípé mò ń ṣe nǹkan tí ò dáa bí? Confess, confess.
No, stop, John. No, not at all. Mo ti miss ẹ ni, and I just said, let me just come and surprise my babe. And secondly, mo fẹ́ ká lọ sí vacation. I miss you a lot. I want us to have some nice time together. Privacy without any disturbance. I need time for our. I miss you a lot.
Really, babe, vacation?
Yes, of course. I missed you. You miss me.
Of course, mo miss ẹ. Why not? I won't say. But baby, tá bá tiẹ̀ máa lọ fún vacation, kò ní ṣe ní ìsìn.
Why not?
Eh, o mọ irú iṣẹ́ tí mò ń ṣe náà. So, màá kọ́kọ́ ní láti tọrọ àyè lọ́dọ̀ ọ̀gá mi. Màá apply. Wọ́n máa go through ẹ̀. So, tó bá ti wá process ẹ̀ lọ́ máa get back sí mi. Baby?
Babe, ṣé vacation is very important. Mo ti torí ẹ̀ mo ṣe wálé now. As a matter of fact, gan, tá bá lè lọ lọ́la.
Ah ah. What do you mean, ọ̀la? Ṣé mi mo ní ilé iṣẹ́ ni? I'm saying mo máa need láti gba approval láti ibi iṣẹ́. You don't get what I'm saying?
No, it's fine.
Yeah, possible now. You like bó ṣe sọ̀rọ̀. Though mo like idea of vacation, but I'm just saying, ibi tí mo ti ń ṣiṣẹ́, ibi tí mo ti.
If you really miss me, you will go with me.
I miss you.
No, no, no.
Good boy.
Bukola,
Kọ́lá, ó ṣe gbogbo ilé ìtàn. Kàdéjọ ń gbé. Ó tiẹ̀ sọ fún mi. Wow! So, nǹkan tó lọ ṣe lélẹ́yìí tó fi sọ fún mi pé ò ń lọ fún kọ́ọ̀sì kan. Ah! Àpọ̀ mo máa gọ̀, mo stupid, mo foolish. Tí mi ò tiẹ̀ fúnra rárá, mo kàn. Ah!
A lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ni. Èmi náà dẹ̀ mọ̀ wípé tí mo bá ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe yẹn tán, ọjọ́ òní yìí máa wáyé. Inú mi dùn wípé àbọ̀ mi padà wá bá àlọ́ tó ti lọ. Ojú mi dáadáa. Ṣé ọmọ ọmọbìnrin tó ń pè ní Ọmọtárá Akínyẹmí? Dá mi lóhùn. Ṣé tí ẹ dì ní?
So, báwo lọ̀rọ̀ school báyìí?
Bákan náà yìí ni o, mo ti decide láti sponsor sister mi bí mo ṣe sọ. Mo kàn máa defer admission mi for like a year or two ni. Then tí bá ti gather owó papọ̀, then I'll continue my study.
Really?
Yes.
Ká ló sọ fún mi kó tó make decision yẹn mi ní allow at all. Come on.
I know. Mi kàn fẹ́ bother ni. I don't like to bother you at all.
It's fine. Ó ṣe bí ẹ̀gbọ́n dáadáa náà ni anyway. Ọlọ́run á jẹ́ kó lè mọ̀ fún ẹ.
Àmín o.
So àbúrò ẹ̀ náà wà ńkọ́?
Ó wà.
Èmi àti ẹ̀ ò ṣáà kì í ríra, kò yé mi bóyá máa ń tàsé ni or something.
Wọ ọ̀rẹ́ gangan ló sọ, yóò dà pé máa ń tà sí ní tòótọ́ because most times tó bá wà, òun máa ti jáde kí ìwọ tó dé. I'm sure pé màá tó ríra láìpẹ́.
Yeah, I believe. And I can't wait to meet her.
Sure.
Baby. So, baby, come on. Don't you miss me? What's up?
You should know pé máa miss náà. Bóyá sọ ló funny.
Kí ló funny sẹ́ńbẹ̀?
Ó kàn funny náà ni.
I really miss you. We need to really do something. Hmm? Hmm?
Àní ká rọra ṣe, àní ká ṣe jẹ́jẹ́,
Come on. What?
Bí máa lọ sí ibi tí
àní ká rọra ṣe, ilẹ̀ ń yọ̀.
Come on, girl.
Àní ká rọra ṣe, àní ká ṣe jẹ́jẹ́, àní ká rọra ṣe, ilẹ̀ ń yọ̀.
1957.
Òṣìkà táyì dóborí, kọ́ba ayé bísí tọ̀run rí kedere. Ọmọ ọgbọ́n bá ṣe yọ sólà ń yọ gbọ́, ó yẹ kó ti mọ̀ pé ń sọ́sọ́ náà ń gbọ́ gbọ́. Ohun agbóníṣe ó máa rí tán bó dọ̀la. Kò dẹ̀ máa rántí wípé kò sẹ́ni tó mọ̀la. Àtòrí láyé yìí ó ń fi lọ fi bọ́.
Hey, baby.
Everybody ká rọra ṣe mo ti
What's up? I'm fine. Kí ló ṣe? Yeah, mo wà nílé. You wanna see me? Okay, I'm home. Mo jáde wá ṣì bá mi lé. All right, darling. Are you sure you're fine? Okay, fine. What? Ó ṣe kí ni? Come on, má gbé yẹn wá o, ó jẹ́ má bà tèmi jẹ́. Ìwọ fúnra rẹ mọ bó ṣe ń lọ náà. Ah ah.
Fún nǹkan tó ń sọ yìí kò. Ìgbà tó ń ṣe, ṣé wo mọ̀ kó máa doyún ni? Ó wá délẹ̀ tó ń sìn, ó ń pariwo, ó ń sọ pé kìnnìkan kìnnìkan gbà kan owó kan. I don't get you. Wọ́n bá mi sọ yẹn náà.
Ó dẹ̀ tún sọ mí pé nígbà tí mò ń ṣe, ṣé mi ò mọ̀ kó máa jọ ìgbà tí mò ń ṣe kò kí ń ṣe pé ó jọ ń dùn mọ́ àwọn méjèèjì ni. Ó ń dùn mọ́ ẹ, ó ń dùn mọ́ mi ní now. What are you saying?
Ok, nígbà tó ń dùn máa méjì, oyún dẹ̀ ti wá délẹ̀ nìyẹn. At least o deny pé o ò ṣe. Then mo ti lóyún, mo dẹ̀ sọ fún ẹ nìyẹn náà.
Okay, èmi kọ́ ni mo lóyún.
Ìwọ ló lóyún.
Èmi kọ́ ni mo lóyún, báwo lè fẹ́ explain ẹ̀ pé mi ni mo lóyún? Ṣé mo mọ ibi tó ń rìn sí? Ṣé mo mọ̀ ọ́ tó ń lọ bá ni? Ṣé mi nìkan ló ń fẹ́ ni?
Ṣé o bá mi sùn?
Èwo ni má máa béèrè àwọn question ọmọ yìí kiri lọ́wọ́ mi jọ. Mo lẹ́mi kọ́ ni mo lóyún.
Ìwọ ló lóyún.
Please gbé oyún lọ fẹ́ni tó ní. The only thing tí màá kọ́ sọ nìyẹn. I am not interested.
Oh, you're not interested. Eléyìí ó máa gbà.
Wàá gbà wá sùn gbà kan, kò síbi tí mo fẹ́ lọ.
Àbí má sọ orúkọ bẹ́ẹ̀ fún mi jàre. Ó dẹ̀ sọ pé ṣé mi bẹ́ẹ̀ sùn ní bí ti báwo? Ebi kọ́ ni mo lè ń simple.
Ọdún àti gbòòrò eléyìí wà ní
Bóyá kò wá wọ̀ fún mi bí aṣọ lọ́rùn. Come and get out jọ, kó kúrò nínú kó.
Possible. Ìwọ ló fún mi lóyún.
Are you kidding me? Get out, please. Get out.
Mi ò lè get out.
Ṣọmọ kí mo èmi kọ́ ni mo lóyún, èmi kọ́ ni mo lóyún, èmi kọ́ ni mo lóyún. Hello, Mọ́tara. I'm sorry, má bínú sí mi. Má bínú bí mo ṣe react sí ẹ. Ìwọ náà understand nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ó dẹ̀ yẹ kó mọ nǹkan tó fà á tí mo ṣe ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ pé nǹkan ò tí ì wá okay now, you know? Ẹni tí ó bá dẹ̀ ní ìyá kò kí ń dégbò ẹ̀yìn. But it's fine, I'm sorry. Mo ti wà carried away ni, you know? So mi ò tiẹ̀ mọ̀ ìgbà tí mò ń sọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, má bínú sí mi, okay? Alright dear, thank you. So ṣé ká ríra ní ìrọ̀lẹ́ ọ̀la? Ṣé wàá wá sọ́dọ̀ mi? Come on, ṣé o ṣì ń bínú ni? Wá náà, so ká kọ̀ ríra ká sọ̀rọ̀. Okay, fine. Thank you, dear. All right, babe.
Baby, o ti kọ́kọ́ jẹ́ káyà mi já nígbà tó sọ wípé o gbóyún yẹn. Torí tipẹ́tipẹ́ náà ti máa ń sọ fún mi wípé tí n bá ti lóyún pé kí n má ṣe. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, every time ni máa ń sọ pé ká lo rọ́bà dáàbòbò wá sọ pé irọ́, ò fẹ́, flesh to flesh ló fẹ́.
Hey baby, ṣé bá ṣe máa ń ṣe flesh to flesh yẹn, ṣé kò dùn mọ́ ẹni?
Ó dùn mọ́ mi, but òun náà ló délẹ̀ tó ń sìn náà.
Má worry, Ọlọ́run máa ràn wá lọ́wọ́, okay? Thank God o sì ní school for now, so it is fine.
Okay. I love you so much.
I love you more than you do, baby.
I can't do without you. You're my life. You're my everything.
I know, right?
I mean, the don't go shit without seeing you.
I know.
Don't leave me, baby.
Ah, why you saying all this now? Come on.
Because I don't want you to leave me.
I can't. I can't leave you.
Oh, girlfriends, they won't go. I know they want you. I don't want them to take you from me.
Come on. You're making me scared more, bó ṣe ń sọ̀rọ̀ yìí. O ní láti jẹ́ kí ẹ̀rù máa bà ẹ́. Baby, ìwọ ni ìyàwó mi, ìwọ ni mo fẹ́ fẹ́. I want to marry you. Oyún yìí ṣe mo ṣọmọgbà tí mọ́mísí ti máa ń bá mi sọ̀rọ̀ pé ah, àwọn ò lè dúró kí n kàwé tán, àwọn ní láti rí ọmọ. So kí ni mo fẹ́ ṣẹ́yún fún? Mo kàn kọ́kọ́ fi gbogbo ẹjọ́ yẹn dẹ́rù bà ẹ́ ni now. Come on. Hmm? What again?
Pẹ̀pẹ̀rẹ̀ yẹn ti bẹ̀rẹ̀.
Oh.
Ó wájú orí ń sọ mi o.
Kí ló wá fẹ́ fọ́ rí?
Àbí mo mọ̀ pé wọ́n ló fà á. Gbogbo ronú tí mo ń rò nígbà tó sọ pé o gbóyún, gbogbo ẹkún tí mo sun and everything.
Cry no more, baby. Cry no more. Okay? Ah, mo rántí ń sìn pé mo ní oògùn kan tí dókítà mi fún mi. Yeah, tó máa ṣe fẹ́ fọ́ rí. Let me help you get it, okay?
Ṣó dẹ̀ máa ṣiṣẹ́?
Come on. I got you covered. Hmm? Mm, I'm coming.
All right.
Come on, baby. Calm down, okay?
Iwájú orí ẹ̀ ń sọ mi.
Sorry, baby. Hey, baby. Pẹ̀lẹ́. O máa lo mẹ́ta ló máa lò kó lè ṣiṣẹ́ dáadáa.
Ṣé mẹ́ta ò kí ń ṣe overdose ṣá?
Come on. Mẹ́ta lèmi náà máa ń lò torí bá ń fọ́ mi. Hmm? Sorry, baby. Well. Pẹ̀lẹ́. Mú mi sí, mú mi sí dáadáa. Túbọ̀ mú náà náà. Ẹ dókítà mi sọ pé kí èèyàn máa mú mi dáadáa téèyàn bá ti lo oògùn tán kó lè tètè ṣiṣẹ́.
Mo ní láti relax there.
Babe. Yeah.
Ó yẹ kó relax lóòótọ́, but nǹkan tí mò ń rò lélẹ̀. You know, tó bá sùn díẹ̀, ìwọ rèé ò ní fẹ́ sùn ta, wàá fẹ́ délé rí àbúrò ẹ̀. Tí mo bá dẹ̀ tó lọ jẹ padà, orí yẹn máa máa fọ́ ẹ. Ó ṣe jẹ́ kí n lọ drop ẹ sọ́ra wàá lè ráyè sùn dáadáa nílé. What do you think?
Bí nǹkan tó sẹ́nu mo ṣe because tí bá sùn bí kò mo máa disturb mi.
That's it. Let me go and drop you, okay? Hmm? Give me that one. Oh. Let me see, okay?
So, mo ti vex máa pè é.
Oh. All right, baby. You can drop it.
All right, baby.
Ẹnì kan ṣoṣo tó kú fún mi gẹ́gẹ́ bí ìyá.
Ẹ kú ìjókòó, ṣé ò sí tí mo rí yín o?
Bẹ́ẹ̀ ni mo kó má bàa sínú ni bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé èmi pẹ̀lú àbúrò mi ní ọmọ òrukàn ni wá. Gbogbo bá ṣe ń tiraka tá à ń lọ sọ́tùn lọ sósì, pàbó ló já sí. Kò sí ìyá, kò sí bàbá. Àti kéèyàn gan wàhálà ni. Àti mọ́wọ́ lọ sẹ́nu pé ká tẹ̀rí nǹkan tá máa jẹ, wàhálà náà ni. Mo dẹ̀ ti sọ fún àbúrò mi pé mi like ká máa disturb yín all the time. Ẹ wo nǹkan tó gbé wa wálé ni.
Ẹ́n, kí lẹ wá bá wa o?
Ẹ ṣé mà, àbúrò mi ló fẹ́ ṣe WAEC. Gbogbo ìgbìyànjú mi láti get owó yẹn pàbó ló já sí. Ẹ wo mummy, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, any amount tí ẹ bá tilẹ̀ sí lè fi ran èmi pẹ̀lú ẹ̀ lọ́wọ́, kẹ́ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi. Èmi náà ti try. Èmi gan fúnra mi mo ní ti tèmi lọ́tọ̀, owó school mi tí mo fẹ́ san náà wà ńbẹ̀. Àmọ́ tẹ bá ti lè bá mi yanjú títí ẹ̀ kúrò ńlẹ̀, inú mi á dùn mà.
Ẹ jọ̀ọ́ mummy, nǹkan táǹtí mi try àti sọ ni wípé WAEC last year mi ò ṣe. Year yìí náà, tá bá dẹ̀ rí owó san, mi ò ní lè ṣe. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ fẹ́ lọ school, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ti ẹ̀ ràn wá lọ́wọ́.
Ṣé ẹ mọ̀ pé èmi náà ní bùkátà ti tèmi? Tẹ wá ká mi mọ́lé láàárọ̀ kùtùkùtù Monday. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa lọ. Mi ì ní lè ṣe torí owó pọ̀ lọ́ọ̀ èmi náà. Bí ẹ ṣe wà yìí, ẹ dìde kẹ́ máa lọ. Kò sówó lọ́wọ́ mi, mo ní kẹ́ dìde.
Ẹ wo sister mi, ṣé mo pẹ́ exam mi ti ń súnmọ́? Kí la fẹ́ ṣe sínsìn? Gbogbo everybody ló ti sanwó, èmi nìkan ni mi ò tí sanwó.
Mo kúkú mọ̀, mo mọ̀ pé exam ẹ̀ ti súnmọ́. Gbọ́ gbogbo ìgbìyànjú mi pátápátá, pàbó ló já sí. Àwọn ọ̀rẹ́ mi tí mo fi lọ kọ́kọ́ yá mi lówó, wọ́n náà wọn ò náwó, àwọn náà ní bùkátà tiwọn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wọn ní tiwọn lára. You know what? Ó máa ṣe exam, Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run.
Ṣé pé mo tún ní ṣe ní year yìí náà?
Ó máa ṣe. Mo assure ẹ pé ọ̀nà tí bá máa fi gbé ìgbà tá máa fi rí owó yẹn, Ọlọ́run á kúkú ṣe fún wa.
Ẹ̀wọ̀n àǹtí mi, ṣé mo pín tẹ́ sọ̀rọ̀ ní last year lílé tí gbogbo last year fi lọ tí mi ò fi ṣe, gbogbo ẹgbẹ́ mi ló ti wọ school, èmi nìkan ni mo ṣì wá lé. Kò dà bẹ́ẹ̀ náà, èmi náà fẹ́ lọ school. Ẹ wo, mi ò ṣọmọdé, ẹ má máa tọ̀ mí mọ́, tẹ́ ẹ tọ̀ mí gbogbo last year nìyẹn. Tẹ́sẹ̀ pé ẹ máa fún mi lówó, tẹ́sẹ̀ àwọn fi lọ yí ẹ̀yìn sí story kan náà lẹ́sìn máa ń sọ.
Mi ò Mi ò tún Tí wàá ṣe pé ìyá wa àti bàbá wa tó kú ni, ṣé gbogbo ilé wa máa ṣẹlẹ̀ sí wa ni?
Mo fẹ́ ṣe exam.
Kò ní ṣẹlẹ̀ náà, ó wá ń ké gbogbo ẹ̀ ń ké.
Ẹ wo, mo ṣàfẹ́ ṣe ní iye yìí, nǹkan tẹ́ bá máa ṣe ní kẹ́ ṣe sí. Èmi náà fẹ́ wọ school.
Báwo ló wá ṣe ṣe báyìí náà? Má ké náà, tó bá ń ké, ó máa jẹ́ kí èmi náà máa ké.
Èmi náà fẹ́ lọ school.
Wọ́n lágbára Ọlọ́run wá lọ.
Ṣó dẹ̀ dá ẹ lójú pé wàá lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ báyìí?
Ọ̀rẹ́ mi, máa ṣe.
Iṣẹ́ ilé olóúnjẹ ó le gan o.
Kò sí iṣẹ́ tó ní pé kí n ṣe tí mo ò ní ṣe. Tówó bá ti yọ̀ǹde ẹ̀, mo wà okay. Má fojú bọ̀tí wò mí o. Mo kàn jọ bọ̀tí ni, mi ò kì í ṣe bọ̀tí. I will do anything. Tówó bá ti máa jáde ńbẹ̀, má ṣe.
Kò sí wàhálà, máa mú ẹ lọ.
Ó ṣe ọ̀rẹ́ mi, Ọlọ́run níyàwó. Ẹgbẹ́ ọlá máa lọ báyìí sí.
A lè lọ lọ́la.
Kò sí wàhálà, I'm ready.
Yeah.
Bó mo ló gbọ́ kó jíire, bó bá wọn Àrẹ̀sà, ó máa jíire. Tákínbọ̀dé tèmi nìkan ṣoṣo bá ti jíire, àbùṣebùṣe. Akínbọ̀dé mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ẹni bí ọkàn mi.
I go love o. Sister mi, tẹ́ romance picture báyìí, tẹ́ bá rẹ́ni tó wà ń bẹ̀ nǹkan.
Ṣé mo ṣe ń wo picture yìí?
Mo ń yọ̀ pé lọ báyìí. Ṣòro tí ń bá jàjàrí báyìí, ó máa ń ṣe ń jẹ́ pé kí n gbé jẹ ni.
Ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò. Ah, ah, ah. Bọ̀ àǹtí mi, ká má parọ́, ọmọkùnrin yìí rẹwà o.
Lóòótọ́ ni. Akínbọ̀dé ni ọmọbìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jọkọ ẹni, a sì jálẹ̀ ẹni.
Ikú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ dẹ́kun dẹ́kun dẹ́kun. Ikú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́kun lóde ayé. Ilẹ̀kẹ̀ má jà sílé, ilẹ̀kẹ̀ má jà sóde. Ibìkan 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 nílẹ̀kẹ̀ má jà sí o. Ọmọ ayé, ẹ jẹ́ ká máa rò ó. Ìdánìkọ́ àjọ ni wá. Ká máa rántí ọ̀la. Nígbà tó bá dé o.
Àǹtí mi, ah, mo rí tẹ́ ẹ ọ̀gẹ̀yàn kún níta lẹ́kọ̀ọ́. Ṣé bọ̀dá Akíntẹ́ máa ń sọ fún mi?
Yeah, bọ́dà yẹn.
Mo rí tẹ́ ṣe ọ̀gá yín lọ́ọ̀kan. Àwọn dẹ̀ wá find the picture mi.
Kò dé wá rí ẹni o, tó òun náà dẹ̀ sọ pé òun fẹ́ mi tẹ̀.
Bọ̀ kí ló ṣe yín, àǹtí mi? Àǹtí mi. Ah, àǹtí mi, kí ló ṣe yín? Kí ló ṣe àǹtí mi?
Inú kọ mi.
Inú kan yín, kí lẹ jẹ?
Mi jẹ.
Ah! Àǹtí mi, kí lẹ jẹ? Ṣé ká máa lọ sí hospital? Kí lẹ jẹ?
Inú kọ mi.
Kí lẹ jẹ? Àǹtí mi, ẹ wò, jẹ́ ká máa lọ sí hospital.
Ó dàbí ẹni wípé Akínbọ̀dé ti fún mi lóògùn oyún ṣiṣẹ́.
Oògùn oyún bíi ti báwo? Àǹtí mi, ṣe lóyún ni?
Mo lóyún, mo lóyún fún, mo lóyún, mo lóyún fún Akínbọ̀dé. Oògùn orí fífọ́ l'Akínbọ̀dé sọ pé òun fẹ́ fún mi o. Ó dàbọ̀ oògùn oyún ṣiṣẹ́ ló fún mi. Ó dàbọ̀ Akínbọ̀dé ṣèkà fún mi. Ó dàbọ̀ oògùn oyún ṣiṣẹ́ ló fún mi tó ní oògùn orí fífọ́. Oògùn orí fífọ́ ló pẹ́ fún mi o.
Àǹtí mi, ẹ̀wọ̀, ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ẹ ṣe máa lo oògùn oyún fún yín. Àǹtí mi, ẹ dìde, ẹ dìde, òkè máa gbé yín lọ hospital àtẹ̀wá lówó báyìí wọ́n lọ ṣàánú. Àǹtí mi, ẹ dìde, àǹtí mi, àǹtí mi, àǹtí mọ́tọ́lá, ẹ má ṣe báyìí náà, àǹtí mọ́tọ́lá. Àǹtí mọ́tọ́lá, àǹtí mọ́tọ́lá, ẹ má ṣe báyìí fún mi. Àǹtí mi, ayé mi. Ó ga o. Ẹ wo bí ọmọ aráyé ṣe sọ mí sí kòròfo, tí wọ́n ń wó igi lẹ́yìn ọgbà mi. Ah. Báwo ni mo ṣe máa bọ́ nínú àjàgà yìí? Báwo ni mo ṣe máa ja ogun yìí láì lẹ́nì kejì? Ẹnìkan ṣoṣo tó kún fún mi ló máa wáyé gbàdánù. Aláàánú mi ṣoṣo tó kún fún mi. Ah. Ó dáa o, kí àlọ́ máa sáré lọ, èmi àbọ̀ ń bọ̀ wá. Mi ò regret ẹ̀ rárá. Àbí ṣé kí ẹni tó pa láàánú mi dẹ̀ wá máa rìn freely? No.
This is sad. This is so sad and unbelievable. I mean, mi expect gbogbo nǹkan tí mò ń gbọ́, mi ò tiẹ̀ believe it. Mi ò believe nǹkan tí mò ń gbọ́ yìí.
Wẹ́ àwọn akọ́lọ́ máa ṣe tó kù o. Àwọn ṣe part sí wa. Ẹni tó bá ti fi òfin sí ọwọ́ rẹ̀, òun náà ti mọ ìjìyà ẹ̀ṣẹ̀. Ìpàdé ìdílé ẹjọ́ nìyẹn o.
You see yourself now. You see yourself? Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ṣé aside from gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ṣé ẹ tiẹ̀ ní anything tẹ́lẹ̀ fi rò kí mo tiẹ̀ ń sọ gan-an? Odidi èèyàn mẹ́ta ni wọ́n nìkan tán ló pa. Odidi èèyàn mẹ́ta ló pa, ìwọ nìkan tán.
Dàpọ̀, I'm sorry.
You see your life now. What's up?
Ó ń pa àwọn